Àǹtí Ṣeun, wọ́n bá ń bẹ̀ mí pé kí n ṣe surrogate fáwọn, pé tí má dẹ̀ ti bí yẹn fáwọn tán, èmi náà bí tèmi náà. Mi ní èmi á wà ní Nàìjíríà, àwọn wà ní Canada. Wọ́n yẹ sọ́ba, inú mi dùn, mi fẹ́ bímọ káàkiri mọ́. Èmi náà ní èmi náà dáríjì pẹ̀lú ọmọ ẹyọ kan tó kù yẹn. So inú mi dùn gidi gan. Níbi ní òun ṣe dùn pé, ah, ó ní kó òun fẹ́ òun, kíní kan. N bá sọ fún ìyá mi, tí mo sọ fún ìyá mi báyìí, ìgbà tí burúkú tí mummy mi fún mi, orí mi reset ni. Àǹtí Ṣeun, mo ò tún torí ẹ̀ gbọ́ o. Wọ́n sọ fún wọn pé, mummy mi, mo sọ mummy mi o. Ó ní why tí mo sọ fún wọn. Mo nígbà tó ń sọ, ó ní, à, máa kàn sọ pé mo lóyún ni. Wọ́n dẹ̀ máa ṣe, máa wá sí abroad, máa ṣe kíní kan. Bá ní pé kí wọ́n má worry, pé mo máa ṣe. Wọ́n ti mú hospital tó ti máa ṣe, wọ́n ti mú sílẹ̀, wọ́n ti ṣe gbogbo ẹ̀. So obìnrin yẹn, ó wá ní, ó lọ sọ́dọ̀ àwọn family tiẹ̀. Wọ́n sọ pé a máa lọ ṣe níjọ́, bóyá bí ìjọ́ Wednesday. Doctor ní pé a máa lọ ṣe. Àmọ́ nígbà tó wọ́n ti fún mi lábẹ́rẹ́, nǹkan tí màá lò, wọ́n ti fún mi lábẹ́rẹ́, wọ́n ti ṣe gbogbo ẹ̀, ó ti yé yín. So ó yẹ kí a lọ sí ibẹ̀ ní ọjọ́ Wednesday. Bí doctor ṣe ní pé ká wá ní ọjọ́ Tuesday nìyẹn. Pé a gbọdọ̀ wá ní ọjọ́ Tuesday o. Ó tó sọ́dọ̀ àwọn family tiẹ̀, ibẹ̀ ló ń wà. Ló bá sọ pé kọ́kọ́ yẹn, kí ọkọ ẹ̀ kó mú mi lọ. Ó ní kí Ṣeun ó mú mi lọ. Èmi bá dẹ̀ tó wọṣọ bí mo ṣe máa ń wọṣọ. Ògùn tó fún mi, mò ń lò. Èmi ò mọ̀ pé kíní, èmi lóògùn tó fún mi pé tí n bá bá wọn lóyún, màá sọ pé Ṣeun ló fún mi lóyún. Ní ibi tí a ti ń lọ, Ṣeun bá ní pé, bá ní, ah, ó ga o. Ṣeun bá ní, ṣé mo ní nǹkan tí mo fẹ́ bá òun sọ? Mo ní mo ní tó pọ̀ tí mo fẹ́ bá ẹ sọ. Mo ní àmọ́, ó gba kádàrá bọ́lọ́run ṣe sọ̀rọ̀ mi. Mo ní mo mọ̀ pé ìwọ àti ìyàwó ẹ̀ ń tàn mí ni o. Pé kí n wá lọ ṣe surrogate fún yín. Mo ní àmọ́, ọlá inú kan àti ìfẹ́ tí mo ní sí ẹ, màá lọ ṣe. Ṣé bí kí n bí fún yín ni kí ẹ máa gbé? Ẹ̀yin náà lọ́mọ láyé. Mo ní kò sí wàhálà. Ló bá ní, ah ah, ó ṣe jẹ́ pé irú ẹ̀dá wo lọ́lọ́run dá ẹ ná? Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí kò sọ nínú mọ́tò o. Àbọ̀, bóyá mo fẹ́ bá sọ̀rọ̀ nínú mọ́tò, dá mi lóhùn. Kò bá dá mi lóhùn. Nígbà tó wá yá, ó wá bọ́lẹ̀. Ó pẹ́, wọ́n rò pé ibo ló bọ́lẹ̀ sí, èmi náà bọ́lẹ̀ mo lọ bá. Torí ó yẹ kí n explain fún yín dáadáa. Mo ṣe lọ bá níbẹ̀, ó bá ní pé òun ò fẹ́ sọ̀rọ̀ nínú mọ́tò ni. Torí pé ògiri létí èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní ṣé mi ò lọ́rọ̀ kan tí mo fẹ́ bá òun sọ. Mo ní mo ní o. Mo bá sọ fún un pé mo mọ̀ pé ìwọ àti ìyàwó ẹ bla bla bla. Ó bá ní, ah, ẹ̀dá tí ẹ máa yàtọ̀ o. Ẹ̀dá ẹ máa yàtọ̀ o. Ṣeun, ó ti ẹ wá wò wípé ó yá. Ah, ó máa ṣe o. Mo ní, kí ni kí n ṣe? Mo ti bímọ fún ẹ. Ṣé kí n tún bímọ fẹ́ lòmi? Kí n ní bàbá ọmọ mẹ́ta? Mo ní I'm not ready to do that. Ohun tí mo ní, ìwọ náà ni màá bí fún. Ṣebí ìwọ ló lọmọ? Ẹ́n, kò sí wàhálà. Ọmọ ẹ, ọmọ mi náà ni. Jẹ́ a máa lọ ibi tí à ń lọ. Ló bá ní, níbo là ń lọ? Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, cab mi ti dé. A bá wọnú ẹ̀. Mọ́tò yẹn ó park ẹ̀ sí inú compound ibi, bí beer parlour bí ó ṣà park ẹ̀ síbẹ̀. La bá wá ní kí n wọnú mọ́tò, bá wọnú mọ́tò. A bá lọ jìnnà ibi tí a lọ, hotel kan la wà. Ibẹ̀ la sá wà. Fóònù ẹ̀, òun kúrò nínú mọ́tò yẹn, inú mọ́tò yẹn ló fi sí. Ó tilẹ̀kùn mọ́ pa síbẹ̀. A bá lọ, a wà lóòtẹ́ yẹn. Ṣeun báwo ló ṣe mọ ibí báyìí? Ó ní ṣé Nàìjíríà kọ́ mo ti kúrò lọ sí Canada ni. Ó ní báwo mo ṣe mọ ibí báyìí. Èmi àti Ṣeun bá tún jọ bá ní àjọṣepọ̀. A bá ara alájọṣepọ̀ dáadáa. A bá lọ sí hospital yẹn. Ṣeun bá ṣe kó yé wọn pé kó má ṣe kíní yẹn fún mi o. Kó jẹ́ kó yé ìyàwó wọn pé mo ti ṣe. Nítorí pé mummy mi ò gbà kí n ṣe. Wọ́n ní but tí ìyàwó wọn bá ti béèrè pé ṣé mo ti ṣe, tí doctor sọ pé mo ti ṣe. Doctor ní okay, no problem. Wọ́n ṣàjọ sọ̀rọ̀. Doctor ní no problem. A bá lọ. Doctor bá kó àwọn òògùn kan fún mi pé kí n máa lò. Ó ní òògùn tí doctor kó fún mi pé tó yẹ kó wọn á kó fún mi, kó lóun kó fún mi o. Òògùn mi lòún kó fún mi. Ah! Kí ló wá mú ẹ tó wá ń ṣe bẹ́ẹ̀ yẹn fún mi? Ṣeun wá sọ̀rọ̀. Ṣeun ní, ìyàwó tó ń fẹ́ yẹn, àgbákò ló jẹ́ fún òun o. Ó ní ó ṣẹ́yún nígbà tó wà ní kékeré. Kò tí ì dàgbà tó bẹ́ẹ̀ yẹn. Oyún yẹn wá, ó wá pẹ́ nú ẹ̀. Ìdí ẹ̀ wá pẹ́ nú ẹ̀ tí wọ́n wá lọ Ó yẹ kán yọ ilé ọmọ ẹ̀ gan ni. Wọ́n ní kán fi í lẹ̀ wípé bóyá ìyanu lè ṣẹlẹ̀. Wọ́n ní kò sọ fún òun. Ó máa ń lóyún. Ó ní tó bá ń lóyún báyìí, ó máa ń bàjẹ́ ni. Ẹ̀ẹ́, ó máa ń lóyún, oyún yẹn máa ń bàjẹ́ ni. Àní ẹ̀ẹ́, mo ní so ìyàwó ẹ̀ máa ń lóyún, oyún ẹ̀ máa ń bàjẹ́. Ó ní ẹ pé ilé ọmọ yẹn ò lè gba ọmọ dúró mọ́. Wọ́n wá ní pé ilé ìta ṣe yìí o, àdúrà tó ń gbà ni pé ó di oyún. Pé tí má tẹ̀ sí lóyún yẹn báyìí, tó bá lè gbà, ló sọ pé màá wá sí abroad, tó bá fi lè gbà bẹ́ẹ̀ yẹn, ó ní òun máa dùn. Pé ọmọ tó wà lọ́wọ́ mi gan, ó ti ní kí wọ́n gbà, káwọn máa gbé wá sí abroad. Òun sọ pé kó má gbọmọ lọ́wọ́ mi pé àwọn díẹ̀ máa ṣe ìwé, àwọn máa tàn ẹ́ kíní kan. Wo, má finú tán ìyàwó òun o, má finú tán, kì í ṣe Yorùbá o, kì í ṣe má finú tán o, kíní kan o. Ó sá sọ̀rọ̀. Ó ní mo ti gbọ́. Ó wá ní kí n má pè òun. Nọ́mbà mi, òun máa make sure pé òun á sórí. Kí n má pè òun o. Òun dẹ̀ máa send owó sí wa. Àmọ́ kí n má pè òun o, pé kódà kí n máa fẹjọ́ òun sùn pé mi ò send owó sí wa. Pé kí n má sọ pé mi ò ṣe nǹkan tó ní ká ṣe, kí n má ní mi ò ṣe o. Mo ní mo ti gbọ́. Ní àmọ́, ah, ayé. Ah! Ó gọ̀gán o. So ká ní pé bí á, mi ò bá doctor yẹn dì pé ká wá ní èní nísìnyí. Mo ní so, ìwọ lè bá doctor dì. Òun kọ́. So wàá lọ ṣe, wàá gbóyún. Ah! Ó ga lára ẹ̀. Nígbà tó di ọjọ́ kejì, ó lọ drop sí ibẹ̀ yẹn. Ìgbà tó drop òun, bóun àti ìyàwó ẹ̀ ti jọ sọ, kò yé òun. Ó sọ pé òun ti drop òun sí hospital ló sọ. Wọ́n pe doctor, doctor lọ hospital lòun wà. Wọ́n ń ṣe lọ́wọ́ náà ni. Àǹtí Ṣeun, ẹ máa sọ pé òògùn mi ti tán. Ah, ó máa tán. Mo máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ màá ní. Àmọ́ àkọ́bí mi tí mo bí, ọmọ mi ti ń lọ bí ọmọ ọdún 10. Àwọn ìbejì náà tí àwọn ará bí ṣe ikú pọyọ kan, ìyẹn náà ti dàgbà, náà lọ bí ọmọ ọdún 3. Àǹtí Ṣeun, mo bá lóyún mi lóòótọ́. Ìbálòpọ̀ ọjọ́ yẹn mo fi lóyún. Mo fi lóyún. Inú ìyàwó dẹ̀ ń dùn wípé ọmọ òun ní ń bẹ nínú mi. Ìyá mi sọ pé, "Ah, ó lọ ṣe." Mo ní mi ò ṣe. Mo explain fún ìyá mi. Ìyá mi ní, "Ah." Mo ní bẹ́ẹ̀ ni o. Ó ní o fẹ́ lọ ṣe kíní kan. Mummy mi bá mi yan odi. Ìgbà tó yá, wọ́n dáríjì mí. A wà níbi tá a wà. Nígbà míì, mo kàn máa rí àwọn boys kan, wọ́n máa kọjá níwájú ṣọ́ọ̀bù mi, àwọn ojú tí mi ò mọ̀. Àṣé ìyàwó Ṣeun ló ń sọ fún Ṣeun pé kí wọ́n kidnap ọmọ mi, ọmọ mi tó wà lọ́wọ́ mi, pé kí n lè bá lè gbé ọmọ òun lẹ̀ nígbà tí mo bá bí i. Àṣírí tún padà tú sí mi lọ́wọ́. Ṣeun náà ló tún padà pè mí. Ó ní kí n má pè òun. Ó ní kí n má pè òun o. Ó tún pè mí, ó sọ fún mi pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Mo kúrò ní ṣọ́ọ̀bù tí mo wà. A kó kúrò ládùúgbò yẹn pátápátá, pátápátá. A kúrò ládùúgbò mi. Mo mọ̀ pé mo ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní ẹ ti kúrò ládùúgbò yìí ni. Mo ní ibẹ̀ náà la wà. Mo parọ́ fún náà ni. Àǹtí Ṣeun, mo bímọ. Nígbà tí mo tún máa bímọ, ìbejì ni mo tún bí. Ọkùnrin kan, obìnrin kan. Ìgbà tó gbọ́ pé mo bímọ, wọ́n expect pé ó yẹ kí wọ́n gbé ọmọ òun wá fún òun àbí nǹkan kan. Ó kí mi kú ewu ọmọ. Ó ṣe gbogbo ẹ̀. Ó ní ṣé mi ò yẹ àdéhùn? Mo ní mi yẹ àdéhùn. Ó máa send owó sí mi o. Ó máa send owó sí mi o. Àǹtí Ṣeun, àjọ mú nǹkan lẹ̀. Bàbá ọmọ mi náà ti wá yọjú o. Ó fẹ́ gbọmọ lọ́wọ́ mi. Ó ti ṣe ìgbéyàwó, kò rí ọmọ bí. Àtọ̀ tó sọ pé ó sàn ọjọ́ kìíní àná, àtọ̀ ẹ̀ padà sàn o. Ká mọ nǹkan tá a máa fẹnu ra wa sọ. Ó ń bọ̀,